Gbéga o, ẹ gbéga gbéga o, ẹ bá mi gbéga o, ohun tó fàyè mi sókè, ẹ bá mi gbéga, ohun tó fàyè mi sókè, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹni tó gbàyè mi là, ẹ bá mi gbéga. Òun ló borí mi sókè, ẹ bá mi gbéga.
Ẹ gbéga gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga gbéga o, ẹ bá mi gbéga o. Ohun tó fàyè mi sókè, ẹ bá mi gbéga. Ohun tó fàyè mi sókè, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹni tó gbàyè mi là, ẹ bá mi gbéga. Òun ló ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga. Ó ṣẹkún mi dẹ̀rín.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba ẹ̀dùn mọ́ mi yéye o, máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o, máa jọba lọ Olúwa.
Adé ògo ló dé, ojú kan lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ojú kan lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí a sọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ẹ̀yọ̀ lẹ́nu sí. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Gbangba gbangba, dọ̀rọ̀dọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kọ̀sí.
Gbangba gbangba, dọ̀rọ̀dọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa kó kìkì rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba.
Tó ṣe mí láàánú, máa kó kìkì rẹ̀.
Jésus est mon ami, mon ami est tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Jésus est mon ami, mon ami de tous les jours.
Mon ami
De tous les jours, de tous les jours, de tous les jours, de tous les jours.
Gbogbo ohun tó bẹ láyé lórí Olúwa. Gbogbo ohun tó bẹ láyé lórí Olúwa. Igi tó yìí òkùnkùn máa dúró. Ohun tó fi jọba ló yẹ, ó yẹ kó pẹ́ ìgbà. Torí náà mójúbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa lógo. Igi igbó yìí òkùnkùn máa dúró. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mójúbà fún bàbá rere.
Gbangba. Ọjọ́ lọ. Kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lóyè ohun gbogbo. Kábíyọ̀kùsí.
Gbangba gbangba, gbọ̀rọ̀gbọ̀rọ̀. Kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba o, ọba ẹ ṣé gan.
Kì í ṣe mi mọ̀ á ṣe, kì í ṣe agbára mi, ìmọ̀ í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì máa ń ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Òbí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi yóò yọ̀ o bàbá.
Orí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi ò yìn ọ́ o bàbá.
Àlàbá máa yè, àlàbá máa gbéga, àlàbá máa yè bí kò ṣe Jésù ọba.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba.
Àlàbá máa yè, àlàbá máa gbéga, àlàbá máa yè bí kò ṣe Jésù ọba.
Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ayérayé mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Atóbijù mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ̀ lórí ayé mi nígbà gbogbo. Ọ̀sẹ̀ tuntun mìíràn tún ní ló tún mú mi parí náírà àtàlàáfíà. Ọjọ́ tó tún àwọn ọjọ́ tó tún gbẹ̀ nínú oṣù keje tún ní o tó dá mi láyè láti lè rí láyọ̀ àtàlàáfíà. Bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi àti agbára lórí ayé mi, fún iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé ìgbàlà nínú ayé mi. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé fún gbogbo rẹ̀ tí wọ́n gbà dá mi láre. Èyí tó ní àwọn ọ̀sẹ̀ mìíràn, èyí tó ní ọ̀sẹ̀ mìíràn tó tún mú mi rí ìparí rẹ̀ ní àtàlàfíà, ó mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀ ní àtàlàfíà, ní ìdáláre, ní ìṣẹ́gun, ní ìgbì, ní ìgbàlà pípé, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Àyè àwọn ọjọ́ tó tún gbẹ̀yìn nínú oṣù keje yìí, ọwọ́ agbára, ọwọ́ ńlá rẹ̀, ọwọ́ àánú rẹ̀ ló tó fi mú mi rí àwọn ọjọ́ tó gbẹ̀yìn yìí. Ògo ni fún orúkọ rẹ̀, bàbá. Mo yìn Ọlọ́run ayérayé, mo yìn Ọlọ́run ọ̀gá ògo fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ojoojúmọ́ èyí tí mo rí gbà látọ̀dọ̀ rẹ̀, fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ lójoojúmọ́, fún iṣẹ́ àṣepé ìgbàlà rẹ̀ nínú ayé mi lójoojúmọ́, pàápàá jùlọ fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi láre, àìláti mọ tinú ògo bọ́nu ògo, nọ́lá bọ́nu ọlá, nínú ìṣẹ́gun bọ́nu ìṣẹ́gun, àìláti mọ tinú àlàáfíà bọ́ sínú àlàáfíà, èyí tó mú kí gbogbo ohun tó ń jẹ́ ire ayọ̀ kó máa jẹ́ ìpè mi nípa gbogbo. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Àní fún oore ayọ̀ tí wọ́n tún ṣe ní àwòrán yìí, àìní ìdájí ní àfẹ́ nínú ayé mi, Olúwa ò ṣe, ológo jùlọ ṣe, ìyìn ògo láti pẹ́ ní fún orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A bọ́ sínú orí kejì ìwé Ruth, èyí tí a sì kiri tá à ń kà lọ. Ní báyìí, a ka ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ ìkẹta nínú orí kejì, ibi tá a ti gbé bẹ̀rẹ̀ ní orí kejì nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Naomi sì ní ìbátan ọkọ rẹ̀ kan.
Naomi sì ní ìbátan ọkọ rẹ̀ kan.
Ọlọ́rọ̀ púpọ̀.
Ọlọ́rọ̀ púpọ̀.
Ní ìdílé Elimeleki.
Ní ìdílé Elimeleki.
Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Bóásì.
Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Bóásì.
Ruth ará Moabu sì wí fún Naomi pé,
Ruth ará Móábù sì wí fún Naomi pé,
jẹ́ kí èmi lọ sí oko nísinsìnyí.
Jẹ́ kí èmi lọ sí oko nísinsìnyí.
Kí èmi sì máa pèsè ọkà.
Kí èmi sì máa pèsè ọkà.
Lẹ́yìn ẹni tí èmi yóò rí oore ọ̀fẹ́ ní ojú rẹ̀.
Lẹ́yìn ẹni tí èmi yóò rí oore ọ̀fẹ́ lójú rẹ̀.
Òun sì wí pé, lọ, ọmọbìnrin mi.
Òun sì wí pé, lọ, ọmọbìnrin mi.
Ó sì lọ, ó sì dé oko, ó sì pèsè ọkà lẹ́yìn àwọn olùkórè.
Ó sì pèsè ọkà lẹ́yìn àwọn olùkórè.
Ó sì wá jẹ́ pé apá oko tí ó bọ́ sí
Ó sì wá jẹ́ pé apá oko tí ó bọ́ sí
sì jẹ́ ti Bóásì,
sì jẹ́ ti Bóásì,
tí ń ṣe ìbátan Elimeleki.
Tí ń ṣe ìbátan Elimeleki.
Amen.
Amen.
Nínú ẹsẹ̀ àkọ́kọ́, a sọ fún wa wípé Ruth, Naomi, ó ní bẹ́ẹ̀ sí pé ìbátan ọkọ rẹ̀ kan tó jẹ́ ọlọ́rọ̀ púpọ̀, olówó púpọ̀ rẹpẹtẹ, tí ń jẹ́ Bóásì. Ibi tá a ti gbé mọ́ tiẹ̀ ní, tá a ti gbé sọ tiẹ̀ mọ́, dá kọ́kọ́ bí gbẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Sọ ẹ̀mẹ́ ká gbàgbé nípa títí ìpadàbọ̀ wọn sí ilẹ̀ Bethlehem ti Judah. Ní ti wípé kò sí kankan lọ́wọ́ Naomi mọ́, gbogbo nǹkan sì ti tán lọ́wọ́ rẹ̀. Ohun tó kù kù, òun náà ní kí ni o, Ruth, ẹni tó bá wá láti ilẹ̀ Moabu. Lẹ́yìn rẹ̀ kò sí kankan tó kù Naomi kù mọ́ nínú ìrìn àjò rẹ̀ tí ó lọ pẹ̀lú ọkọ àti àwọn ọmọ rẹ̀, nítorí pé gbogbo ọkọ pátá ni wọ́n ti dúró sí ọ̀hún. Nígbà tó dé, gẹ́gẹ́ bí a sọ ní àná àti níjẹta, ó ní pé ó jẹ́ ẹni tí ń wà wọ̀sùn, ó jẹ́ pé sọ ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí tọrọ. Nínú títọrọ yìí tó wà, á rí i pé ibẹ̀ náà ni Ruth ti gbé mú ìpinnu wípé, ìwọ ìyá ọkọ mi àbí màmá mi gẹ́gẹ́ bí sí mọ́ ń pè, jẹ́ kí èmi ó lọ ní inú oko ẹni tí èmi yóò rí oore ọ̀fẹ́. Ẹ gbọ́, ẹni tí èmi yóò ṣe kí ni, tí èmi yóò rí oore ọ̀fẹ́ lójú rẹ̀ láti lọ mọ sá ọkà, ìyẹn oúnjẹ. Kí ni wọ́n pè ní ọkà? Ìyẹn ni pé táwọn yẹn tí wọ́n bá ń kórè, tó pé ẹ̀mọ́ ìgbà ìpa sọ pé àkókò ìkórè ni wọ́n wọlé. Tí wọ́n bá ń kórè, nígbà tí wọ́n bá ń kórè oko, èyí tí bá ń bọ́lẹ̀ yẹn, táwọn èèyàn ò mú yẹn tí mo mú mọ́, so àwọn òun ò lè mọ̀ sá, òun ò lè mọ̀ sá jọ títí tí ó fi tí kíni tí wọ́n fi kórè tán. So tí wọ́n bá wá rí sàjọ yẹn, òun lòun ó kó wálé tóun àti Naomi tí wọ́n jọ jẹ. Kí ni Naomi náà sọ? Ó ní ọmọ mi lọ. Ọmọ mi ṣe kí ni? Lọ. Ó sì lọ.
Nígbà tí ó lọ, oko ẹni tí ó ti lọ rí oore ọ̀fẹ́ lójú ẹni tí ń jẹ́ ọ̀gá alágbàro, ó wá jẹ́ oko Bóásì tó jẹ́ ìbátan ọkọ Naomi. Ẹ mọ̀ bóyá tí mo sọ, bóyá à ń fọkàn bá mi lọ, bóyá ó sì ń yé wa. Ìbátan yẹn pé ẹni tó jẹ́ bíi fámìlì pẹ̀lú ọkọ Naomi tó ti kú yẹn, ọkọ tó ti kú, ọkọ Naomi tó ti kú yẹn, tó jẹ́ bíi fámìlì pẹ̀lú rẹ̀, oko rẹ̀ ni Rúùtù lọ sí kíni, ó ti lọ rí oore ọ̀fẹ́ àtòjú rẹ̀ lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ alágbà, ẹ̀ tó jẹ́ ọ̀gá alágbàro oko yẹn. Kí ni tọ́lọ̀ fẹ́ kémi àti ẹ̀ka dìmú láàrin? Àkọ́kọ́, òun ni wípé nígbà tí a bá ti padà wálé, ẹ jẹ́ ká gbà wípé kí ni Ọlọ́run ṣetán láti dá gbogbo ìkólọ wa padà fún wa. Eléyìí nìyẹn. Tá a bá padà wálé, tá a bá bẹ̀rẹ̀ sí rìn nínú ìfẹ́ rẹ̀. Èkejì, òun ni wípé kí ni, ẹ jẹ́ ká gbà wípé kí ni, nígbà tí a bá ti sí níbi tó yẹ ká wà, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ìyà ó máa jẹ ènìyàn. Amen. Dìde dúró. Kò sí òǹtọ̀ náà láyé yìí. Ẹ jẹ́ ká wò Naomi, ìgbà tí ó wà nílẹ̀ Moabu, àní ó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan púpọ̀ lọ, ṣùgbọ́n nígbà tó débẹ̀ gbogbo ẹ̀ ṣe kí ni, gbogbo ẹ̀ tán, ó parun pátápátá. Ṣùgbọ́n nígbà tó padà délẹ̀ Bethlehem ti Jùdíà padà lọ́wọ́ òfo, ó dé táìdé tán, ẹ wo ojú ẹsẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí rí ojú rere àti oore ọ̀fẹ́. Nítorí pé kí ni, ó wà ní ilẹ̀ tí ó yẹ kí ó wà. Nítorí pé kí ni, ó wà níbi tí ó yẹ kí ó wà. Ó ń gbé ibi tí ó yẹ kí ó gbé. Sódà pé ilẹ̀ Móábù ló bá sì tún wà ní, ebi tí ń pa wọ́n, kò bá tún tẹ̀sùn láti mọ̀ sí kí ni o, láti mọ̀ pa wọ́n. Ó ṣeé ṣe kó yẹ pé ebi ẹni ó padà yọ wọ́n lójú tí ó sì pa wọ́n run. Ohun àkọ́kọ́ tó lè fẹ́ ká dìmọ̀ ni wípé tóun bá sọ fún wa wípé ká wà níbì kan, ìtòun sọ fún wa òye. So ká mọ̀ mọ̀ rí àwa gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n lójú rẹ̀, lójú ẹ̀, ká mọ̀ rí àwa ọlọ́gbọ́n lójú ara wa láti mọ̀ sọ wípé kí ni a mọ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti fi lè débi tí à ń lọ ní kankan. Ìpè Ọlọ́run ní ọ̀ ní òye, tàbí Ọlọ́run bá ní òye ni kò ní sọ pé ká dúró ní báyìí. Kò sí irú wàhálà tó lè, ẹ jẹ́ ká dúró torí pé Ọlọ́run mọ ti ń ṣe, Ọlọ́run ò dìde rìn. O ò rí jẹ lónìí, má sọ pé torí pé ò ti rí jẹ lónìí, ó ti tán. Ọlọ́run tó dá ọ, tó mọ̀ ọ́, tó sì mọ̀ ọ́, ọ mọ̀ pé ò rí jẹ, ṣùgbọ́n ọmọ mọ̀ síbẹ̀ pé òun ò rí jẹ ni, ṣùgbọ́n ó ní kó dúró níbẹ̀, níbi tó wà yẹn, dúró níbẹ̀. Ó rí wípé yóò pèsè. Ìdí tó fi ní kó dúró yẹn, òye àìríjẹ rẹ ọmọ sí, àìrówó náà róró rẹ ọmọ sí. Àwọn kankan ló fẹ́ fàyọ tó fi ní kó ṣe kíni o, kó dúró. Àbí gbogbo àwọn ìlàkọjá tó làkọjá wọn, ìkankan ló fẹ́ fàyọ tó fi ní kó ṣe kíni, tó fi ń wọ ọ̀nà ní pé dúró síbẹ̀, bó ti wù kí wàhálà yẹn kó pọ̀ tó. So ilẹ̀ ibi tí Ọlọ́run bá ti fẹ́, tọ́lọ́run bá ti fẹ́ bùkún ènìyàn, ilẹ̀ lọ́lọ́run máa mú èèyàn lọ, kì í mú èèyàn lọ sílẹ̀ tí ò ti lè bùkún ènìyàn. So ká má ṣe jẹ́ alágídí ènìyàn àbí aláìgbọràn àbónífẹ̀ẹ́ta láti mọ sọ wípé kí ni ilẹ̀ báyìí ló wù mí tí mo fẹ́ gbé. Tí ẹ bá ti ṣe ilẹ̀ tí Ọlọ́run fẹ́ kó wà, tó bá lọ síbẹ̀, má jẹ́ kí n kúrọ́ fọ, wà á jìyà, wà á jẹ ewé ilá, wà á tún jẹ tó tún ju ewé ilá gangan, wà á tún jẹ mọ́yà, tó sì ní rí omi mu sí i. Ètò tún dàbí rẹ̀ tọ́lọ̀ fẹ́ kémi àti ẹ̀ka mọ̀, òun náà ni wípé kí ni, nígbà tá a bá padà wá sílé, ẹ jẹ́ ká rí wípé kí ni, à ń fira wa sípò tó yẹ ká wà. Ẹ má jẹ́ ká mọ̀ jẹ́ni tí yóò mọ̀ fọnu àbí tí yóò mọ̀ sọ wípé kí ni, yóò mọ̀ búra, ẹ yóò mọ̀ rí àwọn kan gẹ́gẹ́ bí àwọn ọ̀tá rẹ̀ àbí àwọn tó yẹ pé kí ni, àwọn ni wọ́n ń bẹ níjọ rẹ̀, àwọn ni wọ́n ń kóbá náà, àbí ẹni tí yóò mọ̀ kára ní kúkúrú èdè. Ètò tún dàbí rẹ̀ tá a bá padà wá sílé, ohun tó kó wa, ohun tá a nídìí náà ni pé kí ni, ká má ṣe fi tìjú kárùn láti lè gbé àwọn ìgbésẹ̀ tó bá tọ́ àti ìgbé tó bá yẹ. Ẹ jẹ́ ká wò ó. Táyé pé náà òun bá fi tìjú kárùn ni wípé òun tóun ní nǹkan rẹpẹtẹ kó òun wá padà kó àjẹni tóun ò ní ní kankan mọ́, bó ní eléyìí sì fẹ́ ṣe kí ni, ó sì fẹ́ dùn wò, ó sì fẹ́ dùn gbọ́. Sọ fún ìdí èyí, òun takú sí ilẹ̀ Moabu, àbí òun kò ilẹ̀ Moabu, ṣùgbọ́n òun ò ní wọ ìlú Bethlehem, òun fara pamọ́ ní ọ̀kan nínú bẹ́ẹ̀ ní bodè ìlú Bethlehem. Á rí i pé kí ni, èyí ó tún ṣe kí ni, yóò tún máa jẹ́ sí ni. Ṣùgbọ́n Ruth, Naomi kò tijú, kò fi tìjú kárùn, kò wo táwọn èèyàn sọ, ọ wọlé wa. Èyí gbà tó wọlé wa, èyí tó bẹ̀rẹ̀ síṣẹ́, ó bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́ àti ojú rere.
Lọ́dọ̀ ẹni tí ó ti yẹ kó ti rí. Ìyẹn ni pé kí ni Ọlọ́run tún bẹ̀rẹ̀ ìrìn àjò mìíràn pẹ̀lú rẹ̀ láti mọ tọ́ sọ́nà láti lè mú padà bọ̀ sípò. So èmi àti ẹ, tá a bá ti fìtìjú kárùn, tá a bá ti wò wípé kí ni èmi kè, èmi tí a yẹ pé mọ̀mọ́ ṣe kí ni mọ̀mọ́ fọwọ́ káàkiri náà ṣe kí ni, tó a bá fi lè ní, tó a bá fi lè mú ìtìjú kárùn kúrò, tó a bá fi lè fi èmi tí èmi èmi èmi, tó a bá fi lè mú kúrò mẹ́, tó fi Ọlọ́run sílẹ̀ tó pé òun nìkan ní jẹ́ èmi ni, ó rí wípé kí ni gbogbo nǹkan tó ti sọnù yẹn, Ọlọ́run yóò tọ́ sọ́nà bò ní àwọn kan yẹn yóò ti padà bọ̀ sí ipò padà fọ́. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹ jẹ́ ká tó wò ó nígbà tí Ruth tó fẹ́ lọ sí oko, ó lọ bá ìyá ọkọ rẹ̀ láti sọ fún ìyá ọkọ rẹ̀ pé jọ jẹ́ kí n lọ. Ó lọ béèrè àyè yẹ pé ó lọ dágbére fún ìyá ọkọ rẹ̀, ó tún á béèrè àyè lẹ́ẹ̀kan náà, jẹ́ kí n lọ sí oko ẹni tí èmi ò rí orí ọ̀fẹ́ àtòjú rere lọ́dọ̀ rẹ̀ láti lọ mọ kó àwọn ẹ̀rùn ìkórè wọn. Ruth sì sọ wípé kí ni lọ. Ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ká mọ̀ ni wípé gbogbo ibikíbi tó bá ń lọ láyé, má dágbére, má jẹ́ ẹni tí máa ń fò lọ pò bí kíni bẹ́ẹ̀ ti pè oko inú rọ́bà tí èyí dágbére jẹ́ pé yọkàn lọ bá òun ní fò. Má dágbére ibi tó bá ń lọ, eléyìí jẹ́ nọ́mbà wa. Wá jẹ́ kẹ́mìyàn mọ ibi tí ò ń lọ. Tó bá tó wá dágbére ibi tó ń lọ tán, ibi tó bá lọ yẹn, ibi tó dágbére pọ̀ lọ yẹn, ibẹ̀ gẹ́gẹ́ ni kò ṣe kí ni ń gbọ́, ibẹ̀ gẹ́gẹ́ ni kò lọ. Nítorí pé àwọn tó dágbére fún, nígbà tó dágbére fún wọn, ìtí wọ́n sọ fún ọ ni pé ó dàbọ̀, ó dàbọ̀ tí wọ́n sọ yẹn, yẹn ni pé wọ́n súre fún ọ kọ́nà kan pẹ̀lú ẹ nínú ìrìn àjò rẹ. So ibi tó sì sọ pé wọ́n lọ, ibẹ̀ làwọn fọkàn sí táwọn fi súre fún ọ. Tí wọ́n bá wá gba bòmíì lọ tí ò ní nǹkan ṣe pẹ̀lú ibi tí ọ lọ, ọmọ pé wàhálà tó bá bá pàdé bẹ́ẹ̀, ìwọ ló ṣe kí ni lọ fọwọ́ ara rẹ fà á. Now ohun mìíràn tó tún fẹ́ ká dì mú, á rí i pé kí ni ohun tá a bá ní à ń lọ ṣe, òun náà ní ká ṣe kí ni ká mójútó. Ẹ jẹ́ ká wo Ruth. Ó ní oko ẹni tó bá ti rí orí ọ̀fẹ́ àtọ́jú rere, ibẹ̀ lòun ti gbé sa oko. Nígbà tó sì lọ oko ẹni tó ti gbé rí orí ọ̀fẹ́ àtọ́jú rere, ibẹ̀ náà ló ti gbé ṣe kí ni ló ti gbé dúró láti máa wá oúnjẹ tí òun àti ìyàkọ rẹ̀ tí wọ́n jẹ. Kò sí àfitó, kò sí bẹ́ẹ̀ tí pè wípé eléyìí kò tẹ́ mi lọ́rùn, ìyẹn wípé kéde bóyá wọ́n ṣe pé ìlara àbí bóyá tí pè wọ́n tún ní orúkọ kan tí wọ́n ń pè, kò sí ìlara àti orúkọ kan bẹ́ẹ̀ tí wọ́n pè wípé ṣe lè àwọn eléyìí wọ̀ sanra tó lásìkò kó wò tó sẹ̀ tó mọ wá nǹkan lọ, kó tó mọ wá oko mi lọ, wípé bóyá tó bá dé wájú òun ó tó rí èyí tó tún ṣe ju eléyìí lọ. No, èyí tó kọ́kọ́ rí tó dé tó rí pé òun ti rí rẹ̀ fàtójú rẹ̀ bẹ́ẹ̀, ibẹ̀ náà ló dúró sí, ó sì bẹ̀rẹ̀ sí sa àwọn ẹ̀rọ ìkórè níbẹ̀. Èmi àti ẹ lónìí, nígbà tá a bá dágbére pààlọ́ ibì kan tọ́lọ̀ ti sọ̀nà wa ní rere, tá a bá ti rí èyí tá a sọ wípé àwọn àlọ́, tá a bá ti débẹ̀, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní rí ojú ẹsẹ̀, ẹ jẹ́ ká mójútó ohun tá a bẹ̀rẹ̀ sí rí yẹn. Nígbà tó jẹ́ pé ohun tá a sọ nígbà tá a débẹ̀ gẹ́gẹ́ bí a ṣe fẹ́ náà, gẹ́gẹ́ bí a ṣe béèrè náà lọ́lọ́ ṣe fi hàn wá. Ẹ jẹ́ ká rí i pé a dúró níbẹ̀, a sì ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ni wípé a rí wípé ìyanu ayọ̀ ẹ̀rí rere ní ọmọ ti ibẹ̀ jáde. Ṣùgbọ́n tá a bá wò wípé ọ̀họ̀ etí mo rí nígbà yìí kò tó nǹkan, ẹ jẹ́ kí n tún ṣe kíni, kí n tún wá lọ síwájú, ó ṣeé ṣe kó tó bọ́ sínú wàhálà mi. Ètò tó wá burú bẹ̀ ni wípé èyí tó fi sílẹ̀ tó ní kò tó nǹkan yẹn, ó ṣeé ṣe kó padà wá, kó mọ́ padà bá mọ́. So fún ìdí èyí, èyí tó bá ti rí gẹ́gẹ́ bí ìbéèrè tó béèrè lọ́wọ́ náà kó tó gbégbèsè oríkìní. Àpẹẹrẹ, àwọn kan bẹ jẹ́ pé tí wọ́n bá fẹ́ rìnrìn àjò kan, wọ́n sọ wípé kí ni ibi táwọn bá débẹ̀, ibi táwọn bá ti kọ́kọ́ rí àyè tí wọ́n ti gbé gbà wọn, ibẹ̀ làwọn ó dúró sí, táwọn ti máa yanjú ara wọn títí táwọn gàngó fi tó ẹni tí ó lè dágbalé àbí ó lè mọ̀ ṣe tara rẹ̀ gangan fúnra rẹ̀. Ọlọ́run sì gbàdúrà wọn, wọ́n bá gbéra. Àìpé tí wọ́n bá ti débi tí wọ́n ń lọ yẹn, ẹni tí wọ́n kọ́ bá pàdé yóò tẹ̀wọ́ gbà wọ́n gẹ́gẹ́ bí àwọn kan ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run. So tí wọ́n bá rí ibi tó tọ̀ ń gbé àbí tó tọ̀ ń fún wọn, wọ́n á mọ̀ rí wípé ẹ̀gbin ti wà bẹ́ẹ̀, àbí ibi tó tọ̀ ń gbé yẹn àbí àyè tó fún wọn yẹn kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n wá sọ pé àwọn ọmọ wá ibòmíì tó tún ju, tó tún dára ju ibi tí àwọn wà lọ, àwọn tó fẹ́ nítẹ̀lọ́rùn ju ibi tí ibi ju tí ẹni yẹn ń fún àwọn lọ. Àìpé nípa bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti nu wàhálà bọ́ sínú wàhálà. Èyí kó bá yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn Tí wọ́n fi dẹni tí ó mófo ní gbogbo ìrìnàjò ayé wọn, nítorí pé kí ni, ibi tọ́lọ̀ ti fẹ́ gbàdúrà wọn, ibi tọ́lọ̀ ti gbàdúrà wọn, ibẹ̀ ni wọ́n wà. Ṣùgbọ́n nítorí àìnítẹ́lọ́rùn àti nítorí ìlara àti nítorí ìgbéraga àti nítorí ìfẹ́ ọkàn ara wọn, a rí pé kí ni, wọ́n kú níbẹ̀. Rúùtù tiẹ̀, òun ò ṣe lè èyí tó rí òun bó ti wù kó kéré tó, ó tẹ́ lọ́rùn, ó faramọ́. Ó ní tó sáà kókó ni wípé kóun sáà ti mọ́ padà wálé ní ọwọ́ òfo. Èyí tóun béèrè àti tóun sọ fún ìyàkọ rẹ̀ gẹ́lẹ́ lòun bá pàdé. So bọ́ bá ti gbà náà ni yóò sì ṣe kíni lòun ó sì fi fún un, tóun ó sì padà lọ sí ilé. A rí pé nípa ṣíṣe léyìí, Ọlọ́run sì tún pẹ̀lú Ruth níbẹ̀. Ètò ọ̀nà fẹ́ kó yé mi àti ẹni pé kíni, tí a bá ti lè mọ gbégbèsè gẹ́gẹ́ bí àjọsọyépọ̀ àwa àti Ọlọ́run, ojoojúmọ́ lọ́lọ́run mọ bùkún ayé wa, ojoojúmọ́ lọ́lọ́run mọ gbé wa ga, ojoojúmọ́ lọ́lọ́run mọ sí wa lógo. Ó sọ wípé kí ni, tí wọ́n mọ́ lọ síbi iṣẹ́, tí wọ́n bá débi iṣẹ́, kí n sí kí ni, kí n rí kọ́sọ́mà 10, ó ti tó mi. So ó wá débi iṣẹ́, ó rí kọ́sọ́mà 10, ó wá tó kùn wípé kọ́sọ́mà 10 kéré, aláìní tẹ́ lọ́rùn ni ó rí wípé kí ni, ó léwu nínú, ó sì ṣe kó yẹ pé kí ni, 10 yẹn gangan kó tó pàdánù mọ́ lọ́wọ́. Kọ́ wa mọ́ kọ́ wa jẹ́ tí ò ní rí kankan. Èyí ló kọ́ ya jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́ pé sọ ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ ẹnìkan, wọ́n sọ pé ah, ẹni tí mò ń lọ báyìí, bó tiẹ̀ ṣe àpò kan kó tiẹ̀ fún mi, wọ́n sì dọ́dọ̀ ń tàn. Ó tọ̀ bá sọ pé kí ni wọ́n fẹ́, wọ́n sọ bá ṣàlàyé ọ̀rọ̀ fún wọn pé bó tiẹ̀ ṣàpò káwọn tiẹ̀ rí gbà. Ó tọ̀ yóò sì wò sùnsùn, yóò ti pé ok, ọ̀dà ìgbà àpò méjì ni. Wọ́n á sọ ṣé gbogbo tó fẹ́ fún mi náà nù? Lóòótọ́ àpò kan mo béèrè, ṣé ọlá tí ó lè yọ kó fún mi lápò kan, ṣé ó lè fún mi lápò 10 ni? Ẹni sọ pé òun ti gbọ́. Òun náà bá ṣe kíni, kò ní wí kankan. Yóò sọ pé ìtí mo lè fọ́ ni mo ṣe kíni, mo ti fọ́ yẹn, yóò lọ. Láì mọ̀ wípé kíni, ó ṣeéṣe bóyá ẹni yẹn òun fún ní àpò kan yẹn pé ah, nígbà tó bóun lójijì, ṣùgbọ́n tó bá dìgbà míì òun ó tún ṣe nǹkan míì tó tún ju eléyìí lọ, àbí kó yẹ pé gan èyí tí ó fi àmọ́ tọrọ yẹn òun ó mú kó nípò ẹni tí ọmọ tọrọ, òun ó sọ dẹni tí a pé òun gangan fúnra rẹ̀ yọ mọ ní tiẹ̀, tẹ́ pé òun yóò tún mọ fún ẹlòmíràn. Ṣùgbọ́n nítorí ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn àti bẹ́ẹ̀ tí pé àìlè dúró nínú ìfẹ́ àti àdéhùn àti òun àti Ọlọ́run, ọ sọ̀rọ̀ tí ọ̀yọ́ kan sọ, ẹni náà yóò ṣe kíni, yóò sọ pé kò sí tó burú, ìtọ́jú náà fẹ́ ṣe láti tó ti pinnu ọkàn rẹ̀ pé òun fẹ́ ṣe, yọba sọ pé òun ní ṣe kíni, òun ò ṣe mọ́. Amen. So èmi àti ẹ, Ọlọ́run pé èmi àti ẹ ṣàkíyèsí wípé kíni, ohun tá a bá ti pinnu lọ́kàn wá pé a fẹ́ ṣe, òun náà ní ká ṣe kíni o, ká ṣe, ká jẹ́ tó jẹ́ wípé kíni, ó ń sọ̀rọ̀, ó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí òun Ọlọ́run ṣe jẹ́ ni tó ẹ pé tó bá sọ̀rọ̀ yóò mú ọ̀rọ̀ ṣe. Ìtọ́ tó wá dàbí ẹni pé ká jẹ́ ni tó nítẹ̀lọ́rùn, ká wá tó jẹ́ olótìtọ́, ká tó jẹ́ olódodo, ká tó wá jẹ́ kí ìrìn wa kó jẹ́ ìrìn tí ó ṣe mú yangàn, tó ṣe gbẹ́kẹ̀lé. Nípa wípé kíni, ibi tá a bá dágbére pé à ń lọ, òun náà ní ká ṣe kíni, ká lọ. Nítorí tó wá dàbí rẹ̀, ká má ṣe jẹ́ ẹni tó jẹ́ wípé kíni, yọkàn máa lọ fò bí òkónú rọ́bà. Ṣùgbọ́n ká rí wípé gbogbo ibikíbi tá a bá ń lọ, à ń rí pé à dágbére fún àwọn tá a jọ wà, tá a jọ gbé, kí wọ́n lè mọ ibi tí a wà. Tí wọ́n bá béèrè wa, kí wọ́n lè dáhùn wípé ibi tó wà ní. Ètò tó dàbí rẹ̀, tí àwọn èèyàn bá sọ̀rọ̀ kí wọ́n lè gbẹ̀rí wa jẹ́. A rí pé èyí ni Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀. Nípa ṣíṣe léyìí, a sì rí wípé a lè ṣì rìn gẹ́gẹ́ bí Ruth kò ṣe ṣì rìn. Ẹ jẹ́ ká wò ó, nítorí pé Ruth ó gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó sì rìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó sì gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo oko ẹni tó lọ bọ́ sí, oko ẹni tó jẹ́ ìbátan ọkọ Naomi ló lọ bọ́ sí. Ètò túmọ̀ sí wípé ilé ló tún padà wá. Ibi tí Naomi sọ pé, Naomi sọ fún pé kò sí ìrètí mọ́ yẹn, ibẹ̀ ló tún padà tún ti rí ìrètí padà. Nígbà tá a bá tẹ̀síwájú, á rí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ibi tí ó ti padà gbé ní ọkọ mìíràn, ibẹ̀ náà ló ti lọ róko. Nítorí pé kí ni, ó jẹ́ ẹni tó ní àdéhùn, ó jẹ́ ẹni tó jẹ́ olótìtọ́, nítorí pé kí ni, ó jẹ́ ẹni tó rìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó sì ṣe gbogbo gẹ́gẹ́ bí ohun tí ọba ti ẹnu rẹ̀ jáde. Yẹn ni pé kò fi gbá kan bọ̀ kan nínú, kò sì jẹ́ ẹni tí ó ń ṣe mọ̀gòmọ́gó nínú àwọn nǹkan rẹ̀. So ó jẹ́ ẹni tó ṣe mú yangàn. Nípa eléyìí, ó rí ojú rere àti Ọlọ́run, Ọlọ́run darí rẹ̀ lọ síbi tó yẹ kó wà. Ọlọ́run lè darí tiẹ̀ náà, ó lè darí tèmi náà lọ síbi tó yẹ kí n wà. Ṣùgbọ́n nípa jíjẹ́ olótìtọ́ àti olódodo, òun ni. Tó bá ti jẹ́ olótìtọ́ àti olódodo, Kò ṣeé ṣe fún ọ láti jẹ́ kí Ọlọ́run kó darí rẹ. Ọlọ́run kì í darí àwọn ènìyàn búburú, àwọn tí wọ́n bá ti jẹ́ onírọ́, àwọn tí wọ́n bá ti jẹ́ lẹ́tàn, àwọn tí wọ́n bá jẹ́ aláìrékérekè ènìyàn. Kìkìdá àwọn tí wọ́n bá jẹ́ olótìtọ́ àtolódodo lọ́lọ́run máa darí wọn, lọ́lọ́run máa fẹsẹ̀ wọn lé ọ̀nà. So tó bá ń fẹ́ ìdarí Ọlọ́run nínú ìrìnàjò rẹ, láti lè rìn síbi tí ire rẹ wà, láti lè rìn síbi tí ẹ̀tọ́ rẹ wà, láti lè ṣe alábàápàdé àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ rẹ, o gbọ́dọ̀ máa rìn lọ́nà tó gbà wù Ọlọ́run, o gbọ́dọ̀ máa gbígbèsè lọ́nà tó gbà wù Ọlọ́run, o sì gbọ́dọ̀ máa jólóòtọ́ pẹ̀lú gbogbo ènìyàn gẹ́gẹ́ bí àṣẹ àti òfin àti ìlànà tọlọ́run. O gbọ́dọ̀ máa jẹ́ ẹni tó ní ìtẹ́lọ́rùn. Ètò tó wá dàbí rẹ̀ ni pé o gbọ́dọ̀ máa jẹ́ ẹni tó ní ìrẹ̀lẹ̀. Ètò tó wá dàbí rẹ̀, o gbọ́dọ̀ máa jẹ́ ẹni tó ṣe pé ni tó ṣetán láti máa ṣe gbogbo pẹ̀lú gbogbo ènìyàn nínú ìfẹ́, ìṣọ̀kan àti ìwà mímọ́ àti ìwà rere. Ètò tó wá dàbí rẹ̀ ni pé o gbọ́dọ̀ máa jẹ́ ẹni tó ń ro tọmọ ẹnìkejì mọ́ títí ẹ̀ nínú gbogbo tí ó bá ṣe. Á rí pé nípa ṣíṣe lẹ́yìn kò sí tàbí ṣùgbọ́n kankan. Ìtó ṣẹlẹ̀ sí Ruth, òun náà ni ó ṣẹlẹ̀ sí ayé rẹ̀. Ìtó ṣẹlẹ̀ sí Ruth, òun náà ni ó ṣẹlẹ̀ sí ayé mi. Ìtó ṣẹlẹ̀ sí Ruth àti Naomi, á rí pé òun náà ni Ọlọ́run kó dé bá ayé nìkọ̀ọ̀kan wa. Kí ni tó ṣẹlẹ̀ sí wọn nígbà tí ìrètí ti tán, nígbà tí kò sí ọ̀nà àbáyọ kankan mọ́? Ọlọ́run sì mú ìrètí padà wá fún wọn. Nípa bíbáwo, nípa kí wọ́n láti nípa dídarí wọn, nípa títọ́ wọn, nípa fífi wọn mọ̀nà ìtọ́ yẹ kí wọ́n rìn àti gbégbèsè tó yẹ kí wọ́n gbé, tí wọ́n sì gbé bó ṣe wu Ọlọ́run. Á rí pé kí ni ìrètí tó ti sọnù ó padà wá sílé. Kí ni àwọn kan tí wọ́n tí táwọn èèyàn sọ pé kò lè ṣe ṣe mọ́ nínú ayé rẹ̀? Kí ni àwọn kan táwọn èèyàn sọ nípa rẹ̀ wípé ó ti tán pátápátá? Àwọn wo ni wọ́n sọ wípé kí ni àwọn ti di ọ́ máyé, àwọn ti bàtẹ́ jẹ́ pátápátá, ò lè bọ́, àwọn ti di ọ́ pa? Gbọ́ mi, tí wọn náà bá ń gbé gbèsè gẹ́gẹ́ bí Naomi àti Ruth ti gbé gbèsè, ẹ má gbàgbé ibi tí àwọn ti gbé gbèsè wọn bọ̀ láti ilẹ̀ wa. Nọ́mbà one, á rí i pé Ruth ó jẹ́ olóòtítọ́ àti òdodo sí àwọn ìyàwó ọmọ rẹ̀, ó gbé pẹ̀lú wọn ní pẹ̀lú àlàáfíà, ó sì ṣe dáadáa sí wọn, àwọn náà ń ṣe dáadáa sí i. Á rí i pé ibi tó ti gbé bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n ṣe gbogbo papọ̀ nínú ìfẹ́. Lẹ́yìn rẹ̀, Ruth náà nígbà tí wọ́n padà dé Moabu, ó jẹ́ olóòótọ́ nínú àwọn àdéhùn tó sọ pé kì yóò sọ nǹkan tí ó yọ òun pẹ̀lú Naomi. Ètò tó wá dàbí rẹ̀ ni wípé kí ni ó tún pinnu láti sọ pé kó wọn lọ pèsè oúnjẹ fún wọn. Ibi bó ṣe dágbére, ìtọ́ sọ nílé kó tó jáde, iná lọ tẹ̀lé, ó sì jẹ́ ìtọ́ rẹ̀ rẹ̀ sílẹ̀. A rí i pé wọ́n ìrètí tó ti sọnù ó sì padà bẹ̀rẹ̀ sí bọ́ sípò. Ohun tí wọ́n ti pàdánù ibẹ̀ ló ti di wípé kí ni wọ́n bẹ̀rẹ̀ sí rí padà, nítorí pé Ọlọ́run fẹsẹ̀ wọn lé ọ̀nà, ó sì darí wọn. Ẹ má ká gbàgbé ọ̀kan bẹ́ẹ̀ tí mo tó fẹ́ fi kún un, òun náà ni wípé kí ni kò sí ohun tí èèyàn ń ṣe láyé tó gbé, yálà ire ni àbí búburú. Ẹ ká wà rìn ká jẹ́ wípé ká sọ wípé Naomi kò ṣe dáadáa sí àwọn ìyàwó ọmọ rẹ̀ lónìí. Ṣé Ruth tó sọ pé wọ́n lọ máa pèsè oúnjẹ fún un sí ọba dé Bethlehem ti Judah? No. Tí a pé Naomi nìkan ló bá padà wá sí Bethlehem ti Judah, ẹ sọ fún mi, ṣé pẹ̀lú arúgbó tó ti dá, pẹ̀lú ọjọ́ orí rẹ̀ tó ti gbó yẹn ni ó sọ pé wọ́n lọ máa wá oúnjẹ nínú oko? No. Nítorí pé agbára wo ní òfin lọ́mọ oúnjẹ? Ètò túmọ̀ sí pé Naomi yóò jẹ́ tí ẹ pé kí ni yóò ṣẹ̀ṣẹ̀ lọ máa rákòrò àbí ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ láti lọ́ máa bá àwọn yẹn pé ẹ dákun ẹ ṣàánú mi. Ìtọ́ jẹ́ àbùkù ńlá gidi gan. Ṣùgbọ́n nítorí pé kí ni ó sì dáadáa pẹ̀lú àwọn ìyàwó ọmọ rẹ̀, ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀. Ruth tẹ̀lé wá sí Bethlehem ti Judah, Ruth sì gbà wájú rẹ̀, ìdí òfin lè máa tọrọ wọn ò tọrọ, ṣùgbọ́n Ruth lọ ṣe alágbàṣe nínú oko láti máa pèsè oúnjẹ wá fún Naomi àti fún ara rẹ̀. Wọ́n sì bójú rẹ̀ àti Ọlọ́run pàdé. Yẹ pé àti ẹni kìíní àti ẹni kejì wọ́n ń jèrè ìwà rere tí wọ́n wù, wọ́n bẹ̀rẹ̀ sí ní jàǹfààní ìwà rere tí wọ́n wù síra wọn. Èmi àti ẹ, tó bá ṣe rere, gbà wípé o ṣe pamọ́ ni, kò sí àṣìgbè bẹ́ẹ̀. Àkókò bọ̀ tó bẹ̀rẹ̀ sí ní kóòrè rẹ̀. Tó bá sì ṣe ibi náà, gbà wípé o ṣe pamọ́ ni, àkókò bọ̀ tó bẹ̀rẹ̀ sí kí ni o, tó bẹ̀rẹ̀ sí ní kóòrè rẹ̀. So kò sí ohun kan tí èèyàn ṣe yálà ní rere àbí ní búburú tó jẹ́ pé àṣegbè ni. Tó pè mí àti sákèsì wípé kí ni ẹ jẹ́ ká yàn láti máa ṣe rere ju búburú lọ pẹ̀lú gbogbo ènìyàn pátápátá, láì wádìí wípé ìran wo ní ṣe, bó ló ṣe jẹ́, ṣé fámìlì mi ni àbí kìí ṣe fámìlì. No, no, no. Ẹni tí ń ṣe ọ̀kan, ohun tó ṣe kókó ni wípé ènìyàn bí rẹ ni, ẹni tọ́lọ̀ dá bí rẹ ni, àwòrán náà ní ṣe, so mọ̀ ṣe dáadáa pẹ̀lú rẹ̀. Nítorí pé kí ni ọmọ ta ẹni náà tí ó jẹ́ olùrànlọ́wọ́ fún ọ láti gbé ọ dìde ní ọjọ́ ọ̀la.
Àìpé tó bá ti ń ṣe léyìí, ọ̀nà oore gbogbo ó ti ṣe fún ọ. So bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù keje táwọn wọnú oṣù kẹjọ lọ, yí ìpinnu ayé rẹ padà, sí àgbéyẹ̀wò ayé rẹ láti irun orí rẹ dé àtẹlẹsẹ̀. Irú ìgbé ayé wo ló ń gbé? Sí ìgbé ayé tó fògo fọlọ? Sí ìgbé ayé tó kún fún ìfẹ́? Sí ìgbé ayé tó kún fún àrèrè ni? Sí ìgbé ayé tó ṣe fọkàn tán ni? Tó bá rí bẹ́ẹ̀, ògo ni fún Ọlọ́run. Wàá tó wá béèrè fún àkọ́tọ̀ agbára láti lè tẹ̀síwájú, láti lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, rí wípé kí ni ọbẹ̀ sí ṣàtúnṣe látòní lọ, nítorí pé kí ni Ọlọ́run ṣe ìyanu ńlá nínú àjò oṣù keje, oṣù kẹjọ tá à ń wọ̀ lọ yìí. Ìyanu tó fẹ́ ṣe ó tó ju títí oṣù keje tá a wà nínú rẹ̀, tá a fẹ́ jáde nínú rẹ̀ lọ. Láti ọ̀la lọ, a ti wọ inú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, a ti wọ inú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Tó láti lè gba ire lọ́wọ́ Ọlọ́run ní pípé, o gbọ́dọ̀ rí wípé ìgbé ayé rẹ ó di ìgbé ayé tó ṣe mú yangàn níwájú Ọlọ́run, nípa ṣíṣe kiri, nípa jíjẹ́ni tó ń so gbogbo papọ̀ nífẹ̀ẹ́, ní ìṣọ̀kan, nínú ìwà rere pẹ̀lú gbogbo ènìyàn, nípa rírìn lọ́nà tó gbà fògo fún Ọlọ́run, àní lọ́nà tí gbogbo ẹ lè mọ̀ gbà fọkàn balẹ̀ nípa rẹ, lọ́nà táwọn lè mọ̀ gbà jẹ́rìí rẹ wípé lóòótọ́ àti lódodo ohun tó sọ òun náà ni. Káwọn lè máa gba ọ̀rẹ́ rẹ jẹ́, àti pé tó jẹ́ni tó ní ìtẹ́lọ́rùn, jíjẹ́ni tó ṣe fọkàn tán, jíjẹ́ni tó ṣe kíni, tó ń farada ohun gbogbo, wá jẹ́ni tó ń ro ire mọ́ra rẹ̀ àti fún àwọn mìíràn, má jẹ́ni tó ń jẹ́ kíni, tó ń dá títí ara rẹ̀ nìkan rò. So ibi tá ti gbé dá dúró lónìí nípa títí ìpadàbọ̀ ìrìnàjò tuntun mìíràn pẹ̀lú Ruth àti Naomi pẹ̀lú Ọlọ́run nínú ìpadàbọ̀ wọn wá sí ilẹ̀ Bethlehem ti Judah. Ní báyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe fàánú rẹ àti oore ọ̀fẹ́ lórí ayé mi, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ àti láti lè gbọ́ ohùn rẹ, láti lè jálágbára nínú rẹ ní ọ̀tun. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe fún àánú, oore ọ̀fẹ́ àti tóbi rẹ lórí ayé mi, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, àti láti lè pọ̀ ní agbára ọ̀tun nínú rẹ ju tàtẹ̀wá lọ, láti lè jálágbára àti aláṣà àtàṣe tó daṣẹ́ gbọ́ nínú rẹ ju àtẹ̀wá lọ. Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ, ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí Mímọ́, ògo ni fún orúkọ rẹ, Atóbi jù, bàbá, gba ọpẹ́ àti ìyìn, Oníṣẹ́ ìyanu, gba ọpẹ́ àti ìyìn, Ọlọ́run àrà, Ọlọ́run ọ̀gá ògo, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọba ayérayé, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọ̀gá ògo, ẹ̀rù ṣẹ̀ṣẹ̀, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà tí wọ́n ṣe nínú ayé mi, láti lè jèrè ohun rere gbogbo nínú oṣù yìí, pàápàá jùlọ láti lè jẹ́ kí gbogbo ẹ̀tọ́ mi tó kù nínú oṣù yìí kó tẹ̀ mí lọ́wọ́ padà. Gba ọpẹ́ àti ìyìn mi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, láti lè jèrè ohun rere gbogbo tí ń bẹ nínú oṣù yìí àti gbogbo ẹ̀tọ́ mi tó tún kù nínú oṣù yìí, láti lè mú kó lè tẹ̀ mí lọ́wọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún àṣepé ìgbàlà rẹ tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọ̀tun, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí o tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, láti lè jèrè ohun rere ayọ̀ gbogbo nínú oṣù yìí, àyè tí mi gbogbo ní gbogbo ọ̀nà àti gbogbo ẹ̀tọ́ mi tó tún kù lóṣù, láti mú kí gbogbo ọ̀rọ̀ tẹ̀ mí lọ́wọ́ nípa agbára àti àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn wòlíì. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, alágbára gíga jùlọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo ṣe ọ̀nà bàbá, gba ọpẹ́ àti àgbà àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ tó tún ti gbé, tó tún ti gbé, tó tún ti nà jáde láti máa fi darí mi, láti máa fi kọ́ mi, láti máa fi tọ́ mi wọnú oṣù kẹjọ, àníjáde nínú oṣù keje bọ́ sínú oṣù kẹjọ, láti ṣe rere àti láti lọ kóore ayọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí wọ́n tún ti nà jáde ní ọ̀tún Àní láti fi darí mi, láti fi tọ́ mi, láti fi kọ́ mi, láti fẹsẹ̀ mi lé ọ̀nà, àní láti lè kóòrè ayọ̀, àní bí mo ṣe ń jáde nínú oṣù keje, àní láti lọ kóòrè ayọ̀ nínú ìrìnàjò oṣù kẹjọ tí mo tún wọ̀ lọ pẹ̀lú agbára rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé. Gba ọpẹ́ àti ìyìn, a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, mo béèrè fún ìdáríjì, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, bójú wolẹ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi béèrè fún ìdáríjì o, ìjọba òwò lọ́ba tó ní ìdáríjì lọ́dọ̀, àyíká ni mo bẹ̀rù rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Àánú ni mo béèrè fún Ọlọ́run ẹlẹ́dàá, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún Ọlọ́run ayérayé. Bójú rẹ láti òkè bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, bí mo ṣe ń jáde, bí mo ṣe ń palẹ̀ má ti jáde nínú oṣù keje yìí lọ́nà oṣù kẹjọ, bá a ṣe ń wọnú ìyìn lọ́jọ́ pé ọ̀la ti wọnú ìyìn ọjọ́ méjì tó bẹ̀rẹ̀ oṣù, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àdára àti bí àti ìdààmú àti àkọsílẹ̀ bí àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà fi wẹ̀ mọ́, kò sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà, nípò oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga tó pọ̀ jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni mo pè o, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà fi pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ ibi, àkọsílẹ̀ búburú, gbogbo àkọsílẹ̀ àìdára èyí tí a ti kọ nípa mi rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo wọn rẹ́ sẹ́. Àní kí ni àwọn àkọsílẹ̀ ibi, kí ni àwọn àkọsílẹ̀ búburú, kí ni gbogbo àwọn àkọsílẹ̀ àìdára tí a ti kọ nípa tèmi sẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ayérayé bàbá, lórúkọ Jésù yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ ayérayé bàbá, nínú àánú àti ọ̀fẹ́ Jésù yà fi pa wọ́n rẹ́. Àní bá a ṣe ń palẹ̀ mọ́ láti jáde kúrò nínú oṣù keje yìí táwọn oṣù keje lọ, àní bá a ṣe palẹ̀ láti wọnú ìyìn ọjọ́ méjì tó bẹ̀rẹ̀ tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù tí ó bẹ̀rẹ̀ ní ọ̀la, ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ àdára àti ibi àti gbogbo wà gbogbo tá a kọ nípa mi rẹ́. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì yà fi wẹ̀ mí mọ́, ó yà fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì yà fi wẹ̀ mí mọ́, ó yà fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, nínú àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run ayé rẹ̀, yà fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì yà fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àní bá a ṣe palẹ̀ mọ́ láti jáde kúrò nínú oṣù keje wọnú oṣù kẹjọ lọ, bá a ṣe palẹ̀ mọ́ láti wọnú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù ní àṣẹ ọ̀la lọ, bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún o, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi àti àdára tá a kọ nípa mi rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù yà fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yà fi dá mi láre ní gbogbo ọ̀nà, àìní gbogbo rẹ̀ àti wá gbogbo níwájú ènìyàn gbogbo, nípa oore ọ̀fẹ́ àtàánú àṣẹ òfẹ́ tó wà tó dúró títí láé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ̀ kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rìn nínú ìdarí àti ìtọ́ni rẹ̀, èyí tí èmi ò fi lè máa jẹ́ ẹni tó ṣe mú yangàn nínú ìrìn àjò mi gbogbo, yẹn pé aláwòkọ́ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, ayá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ́ rìnrìn àjò mi gbogbo nínú ìdarí, nínú ìtọ́, nínú nǹkan, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò fi mọ́ rìn nínú ìdá, nínú ìlànà rẹ, ìjẹ́ pé ìrìn àjò mi gbogbo, ìgbésẹ̀ mi gbogbo yóò máa jẹ́ ìtọ́sí mi ẹ̀ràn tó sì fògo àti fún Ọlọ́run alààyè. Ayé rẹ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rìnrìn àjò ògo, ìrìn àjò gbéga nígbà gbogbo, láti máa bá ojú rẹ àti àánú àti oore ọ̀fẹ́ rẹ àti tènìyàn gbogbo pàdé. Rúùtù ó rí ìrìn àjò ògo, ìrìn àjò oríire.
Lọ́fà tó fi bóore ọ̀fẹ́ àtojú rere àti àánú pàdé Ọlọ́run àti ti ènìyàn. Ọlọ́run kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rìnrìn àjò ògo, èyí tí ọmọ mú mi kí n máa bá ojú rere, oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ àti tènìyàn gbogbo pàdé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè. Ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi fi lè máa rìnrìn àjò ògo àní gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ nínú láti àwọn àtìgbà àti ìdarí rẹ̀ ní orúkọ Jésù Kristi, àní láti máa bá ojú rere àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ pàdé àti ènìyàn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rìnrìn àjò ògo àní gbogbo ọjọ́ ayé mi, láti máa ṣalábàápàdé àní ojú rere, oore ọ̀fẹ́ rẹ̀ àti ènìyàn gbogbo ní gbogbo ìrìn àjò mi, èyí tí mo fi máa pàdé ojú rere àti oore ọ̀fẹ́ àti ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Láti ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa ṣe kòǹgẹ́ olóore aláàánú mi àti olùrànlọ́wọ́ mi nígbà gbogbo. Ruth ó ṣe kòǹgẹ́ olóore aláàánú àti olùrànlọ́wọ́ rẹ̀, ẹni tí ò ní omijé rẹ̀ nù, ẹni tí ó sọ ìbànújẹ́ rẹ̀ dayọ̀, nítorí pé kíni? Ọlọ́run pẹ̀lú rẹ̀ nípa kíkún fún agbára láti lè rìn síbi tó yẹ kó rìn sí. So wọ́n náà pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè máa rìnà pàdé àwọn tó jẹ́ olóore aláàánú olùrànlọ́wọ́ mi, tí ó sì yí ìtayé mi padà sí rere pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Ẹ̀rí kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, èyí tí èmi ò fi lè mọ́ rìnà pàdé àníṣe kòǹgẹ́ gbogbo àwọn tó jẹ́ olóore aláàánú olùrànlọ́wọ́ mi, àwọn tí wọ́n yí ìta ayé mi padà sí rere pátápátá, àwọn tí wọ́n mú kí ìta ayé mi kó gba yí padà rere pátápátá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Ayé rẹ̀ bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún látòkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Ẹlẹ́dàá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún látòkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa fi gbogbo gbà rìnà pàdé àwọn olóore aláàánú olùrànlọ́wọ́ mi, èyí tí mo fi máa rìnà ṣe kòǹgẹ́ àwọn olùrànlọ́wọ́ alátìlẹyìn fún mi, àwọn tí yóò yí ìta ayé mi padà pátápátá, àwọn tí yóò mú kí ìta ayé mi kó gba yí padà rere, àwọn tí yóò mú kí ayé mi kó gba orúkọ tuntun rere mìíràn, èyí tó lógo tó tayọ jùlọ. Bá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ṣìwà wù nígbà kọ̀ọ̀kan níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní ṣìwà wù níwájú ẹnikẹ́ni àbí níbi yòówù kó wù kí n lè wà, níwájú ẹnikẹ́ni yòówù kí n lè wà, níbi yòówù kó wù kí n lè wà. Àní iná mímọ́ àti agbára rẹ̀ tèmi ò fi ní ṣìwà wù, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lásòkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tèmi ò fi ní ṣìwà wò àní níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ, àní níbi yòówù kó wù kí n lè wà. Bàbá, ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ayé rẹ̀ bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ sẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tèmi ò fi ní ṣìwà wò àìníwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà, àìníbi yòówù kó wù kí n lè wà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá, ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Á tóbi jùlọ o látòrí tẹ̀mí, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Tí gbogbo agbára tó fi ra iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣe, èyí tí èmi ò fi lè mọ ní àṣírí ayọ̀ ohun rere gbogbo ní gbogbo ìrìn àjò ayé mi. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Èyí tí mo fi mọ ní àṣírí ayọ̀ ohun rere gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fẹ́ agbé wọ̀ mí lójijì. Alátòkè, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, èyí tí èmi fi mọ ní àṣírí ayọ̀ ohun rere gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìníbi yóò kó òkìrì wa. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ẹlẹ́dàá, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi mọ ní àṣírí ayọ̀ ohun rere gbogbo àní gbogbo ọjọ́ ayé mi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ. Ó yá ilé mi àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí àyè àṣẹ ń palẹ̀ mọ́ láti jáde nínú oṣù keje, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbogbo ibi tí ẹ̀tọ́ mi kù sí kí n lè gbà padà. Olúwa, bí a ṣe ń palẹ̀ mọ́ láti jáde kúrò nínú oṣù keje yìí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gbogbo ibi tí ẹ̀tọ́ mi kù sí nínú oṣù keje kí n lè gbà padà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, gbogbo ìkórè mi nínú oṣù keje kí n lè rí gbogbo wọn kó jáde kúrò nínú oṣù keje bọ́ sínú oṣù kẹjọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Èmi béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lódìdí. Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo ibi tí ẹ̀tọ́ mi kù sí àní nínú oṣù keje yìí, àní kí n lè rí kó pátápátá láì kó ẹyọ kan. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní mo fẹ́ rí gbogbo ẹ̀tọ́ mi tó kù ní tó wà ní oṣù keje yìí, mo fẹ́ rí gbogbo ẹ̀kọ́ o. Àní mo fẹ́ rí wọn kó jáde kó nínú oṣù keje wọnú oṣù kẹjọ lọ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àní láti lè rí gbogbo ẹ̀tọ́ mi, àní láti rí gbogbo wọn kó, àní gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi kù sí, àní láti rí gbogbo wọn padà, gbogbo ibi tí ìkórè mi kù sí, láti rí gbogbo wọn kó padà, àní láti lè rí kó wọn jáde kó nínú oṣù keje wọ́n sínú oṣù kẹjọ lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí mo ṣe ń jáde nínú oṣù keje tí mo wọnú oṣù kẹjọ lọ, orí ẹlẹ́ẹ̀kẹrẹ wà, orí ẹlẹ́ẹ̀kẹfà àbí? Olúwa, bí mo ṣe ń jáde kúrò nínú oṣù keje yìí tí mo wọnú oṣù kẹjọ, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè mọ kóòrè ayọ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ kóòrè ìdùnnú oore ìgbéga ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, bí a ṣe ń jáde kúrò nínú oṣù keje yìí láwọn oṣù kẹjọ lọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyìn láti lè mọ kóòrè ayọ̀, láti mọ kóòrè ìdùnnú rẹ̀ ìgbéga ju tàtẹ̀yìnwá lọ, àyìn tuntun àwọn ọjọ́ tó ti kọjá lọ, àyìn pápájọ nínú àjò oṣù kẹjọ yìí, àyìn láti lè kóòrè ayọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún láti ọ̀rọ̀ bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún gbé wọ̀ mí lójijì. Àyìn láti lè kóòrè ayọ̀, àyìn láti mọ kóòrè ayọ̀, àyìn ju tàtẹ̀yìnwá lọ, àyìn ní gbogbo ọ̀nà mi ìyẹn pé láti lábòkú fún ọ̀pọ̀lọpọ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti ẹ̀mí láti wà ní mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè láti wà gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nígbà tí mo bá wọnú oṣù keje, inú oṣù kẹjọ, Olúwa, kí ògo mi kó tó lè búyọ ju tó oṣù keje lọ. Ayé ẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nígbà tí mo bá wọnú oṣù kẹjọ, kí ògo mi kó lè búyọ, kó lè tàn ju ti oṣù keje tá a wà nínú rẹ lọ. Bẹ̀rẹ̀ láti ọ̀la tí ń ṣe abẹ láti òní lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní òdìdí sẹ́. Èyí tó yẹ pé bí à ń ṣe wọ inú oṣù kẹjọ lọ, ògo mi kó wá tó wá búyọ ju àwọn oṣù keje lọ. Nígbà tá a bá wọ inú oṣù kẹjọ, Olúwa, kí ògo mi kó tó wá tàn, kó tó wá mọ fọhùn, kó tó wá mọ gbilẹ̀ sí ju oṣù keje lọ. Àní bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Àyígbà tí àwọn àwọn oṣù kẹjọ, àní ògo mi kó tó wá búyọ, kó tó wá tàn, àní kó tó wá mọ fọhùn ju títí oṣù keje lọ. Àní bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́yìn. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ọjọ́ òní ṣe mọ́, mo pa ní àṣẹ ni. Ọ̀yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi tí ò tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́, tí ò tí tẹ̀ mí lọ́wọ́ nínú oṣù yìí, ẹ̀yà bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láti sísìn lọ. Ẹgbẹ́ lẹ́yìn òní, ó kù ọ̀la àtọ̀túnla. Lẹ́yìn ọ̀túnla báyìí, àti bọ́ sínú oṣù kẹjọ. So kéré porúkọ Jésù dáadáa lẹ́ẹ̀mẹ́ta. Bí ìrẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo pa ní àṣẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire mi tó kù ní oṣù keje tí ò ti tẹ̀ mí lọ́wọ́, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, láìsí tàbí ṣùgbọ́n, láìsí ìdádúró kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá o. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, èyí tí ọkọ tẹ̀ mí lọ́wọ́ tí ò ti tẹ̀ mí lọ́wọ́ nínú oṣù yìí, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí nípa agbára àti àṣẹ Ọlọ́run aláṣẹ. Àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní mo pa àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní mo pa àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ayé mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe oríire mi, èyí tí ọkọ tẹ̀ mí lọ́wọ́ nínú oṣù yìí, èyí tí ò ti tẹ̀ mí lọ́wọ́, àní lọ́wọ́lọ́wọ́ báyìí bí ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá mo pa àṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, láì sí ìdádúró àti ìdíwọ́ kankan mọ́. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá ìwọ ọ̀run ṣe rere mi gbogbo, ọ̀run bẹ̀ láti ọ̀run kìíní títí dé ọ̀run keje, ọ̀yá ṣí sílẹ̀ fún mi. Ìwọ ilẹ̀, bẹ̀rẹ̀ sí mú àsokọ àwọn jáde wá fún mi ní gbogbo ọ̀nà láì bó ti wù kó rí. Àṣẹ ni, èmi ọ̀dà lábàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo paláṣẹ mi ò dálábà. Gbogbo tí ṣe ọ̀run ṣe rere mi, ọ̀yà ṣe pátápátá fún mi ní orúkọ Jésù Kristi. Àní ṣe pátápátá fún mi ní orúkọ Jésù Kristi. Bẹ̀rẹ̀ láti ọ̀run kìíní títí dé ọ̀run keje, ọ̀yà àní ṣe pátápátá fún mi ní orúkọ Jésù Kristi. Ìwọ ilẹ̀, ọ̀yà àní ní orúkọ Jésù Kristi, ọ̀yà bẹ̀rẹ̀ sí mú àsùkò àjáde wá fún mi nípa agbára àti aṣọ Ọlọ́run alààyè. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yà àní ìwọ ọ̀run kìíní títí dé ọ̀run keje, ọ̀yà ẹ bẹ̀rẹ̀ sí sí fún mi láti mọ kó gbogbo tí ṣe rèmi lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ilẹ̀ gbogbo, ọ̀yà bẹ̀rẹ̀ sí kóre ayọ̀ fún mi wá fún, ọ̀yà bẹ̀rẹ̀ sí mú ire jáde wá fún mi, ọ̀yà bẹ̀rẹ̀ sí kóre ayọ̀ wá fún mi, ọ̀yà bẹ̀rẹ̀ sí mú ire jáde wá fún mi, ọ̀yà bẹ̀rẹ̀ sí kóre ayọ̀ wá fún mi. Àní ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, ọ̀yà ire gbogbo mi, ọ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ sẹ́. Àní nípa agbára àti aṣọ Ọlọ́run alààyè, ọ̀yà ire gbogbo mi, ọ̀yà bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo pàdàṣe ní mi ọ̀dọ́ lábàá. Ògo ayé mi, ọ̀yá mọ̀ gbilẹ̀, mọ̀ gbòòrò, mọ̀ fọ̀hún ju tàtẹ̀yìnwá lọ. Túbọ̀ mọ̀ tàn fún mi ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi mọ̀ gbilẹ̀, mọ̀ fọ̀hún, mọ̀ gbòòrò, wá túbọ̀ mọ̀ tàn fún mi ju ti tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èmi ò dálábàá fún mọ́ paláṣẹ ni o. Ìwọ ògo ayé mi, ọ̀yá mọ̀ tàn, ọ̀yá mọ̀ fọ̀hún, mọ̀ gbòòrò, mọ̀ gbilẹ̀, àní kò sí mọ́ tayọ sí ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi o, ọ̀yá mọ̀ tàn, ògo ayé mi, ọ̀yá mọ̀ fọ̀hún, ògo ayé mi, ọ̀yá mọ̀ gbòòrò, mọ̀ gbilẹ̀, kò sí mọ́ tayọ sí ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Mọ́ paláṣẹ ni, èmi ò dálábàá. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́sẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ògo ayé mi, ọ̀yá mọ̀ fọ̀hún, kò sí mọ̀ tàn, ọ̀yá mọ̀ gbilẹ̀, kò sí mọ̀ gbòòrò sí, àní mọ̀ tàn fún mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní mọ̀ paláṣẹ mi ò dálábàá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olórí aláàánú ìrànwọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi gbogbo wá, lẹ́yìn láti Síónì wá àti láti ibi mímọ́ wá, Òṣèlè tó máa ṣẹlẹ̀ àti ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára àbí tí fi kàn yín lára àbí tá fi pàdé ara wa tẹ́ fi sí ìrànlọ́sí kàn mí àbí tí àní ẹ fi jíṣẹ́ ayọ̀ mi fún mi ní kankan, ọ̀yà látàkókò lọ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní ẹgbọ́n gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti Síónì wá àní láti ibi mímọ́ wá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àbí ohun tó máa ṣẹlẹ̀ èyí tí ẹ fi sí ìwé ìrántí kan mi àbí tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ mí àbí tá fi pàdé ara wa àní láti jíṣẹ́ ayọ̀ mi fún mi láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò mọ́, àní láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kúrò borí, láti sọ mi di ẹni òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, àní láti mọ́ mú gbogbo rẹ ní gbogbo rẹ sì mú ṣe, àní láti mọ́ mú ṣàṣọrò rẹ gbogbo ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi kàn mí lára àbí tẹ́ fi pàdé ara wa àbí tẹ́ fi tọ̀ yín lọ àbí tẹ́ fi tọ̀ mí wá, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àní tẹ́ fi sí mi rántí kàn mí àbí tẹ́ fi rántí mi ṣe rere, àní àtàkùkọ yìí lọ, ó yá àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi gbé gbèsè tó tà tó láti sọ ogun láti mú gbogbo ọ̀rọ̀ wá sí mi ṣe ní ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe kọ́ wà ní àkọsílẹ̀, ó yá àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní afogunjani, ayọ̀lẹ́nu, anínára, adánidúró sójú kan náà, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ìka ènìyàn gbogbo àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú ni, àní adánidúró, ayọ̀lẹ́nu, àfòrò ẹni, àní abàrí ẹni jẹ́ agbára ẹni sọnù ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, èmi ò dábàá mọ pálásì ni, ẹ ṣòfò dànù, àní ẹrun dànù, àní ẹ ṣègbé, àní ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àní ẹni yòówù kó wù kẹ́ jẹ́ tẹ́ ẹ pera ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú ni, àní abatẹnijẹ́, adánidúró sójú kan náà, àní lára ayọ̀lẹ́nu ní gbogbo ọ̀nà, àní ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin ẹ ṣòfò dànù, àní orúkọ Jésù ẹ ṣòfò dànù. Ẹ̀yin afínisùn, ẹ̀yin adáléyọ̀, ẹ̀yin adálébi, ẹ̀yin arẹ́nà sínú ìgbèkùn, ẹ rántí o, àti kọ́ wípé kí ni tó bá ní kí lọ sí ìgbèkùn ní ọ̀lọ́ sí ìgbèkùn. Mo ní àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá ẹrun dànù. Ètò ọpọlọ àwọn gbogbo ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní gbogbo yín pápátá ilẹ̀ ògbèjẹ́ làwọn yóò lọ bí ọtí wà lóye ìjẹra ní ẹ̀jẹ̀ rọ. Àti nígbà tí kọ́ wípé kí ni ẹ̀yin tó gbẹ́ kòtò ní ó ti sin kòtò, ẹ̀yin tó sì dá àwọn sẹ́ni ní ó bẹ́ẹ̀ jẹ́ sára rẹ̀ mọ̀. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣòfò dànù, àní ẹrun dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹrun dànù orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ nínú ohun gbogbo. Mo ti dá gbogbo padà, mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí pé ẹ á mọ gba ògo lọ, mọ jẹ́rìí agbára rẹ so. Agbára àṣẹ ìmísí iná ẹ̀mí mímọ́ láti mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, láti mọ̀ jẹ́rìí wà láyé bó ṣe ń jẹ́rìí wà láyé rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ lẹni tó ní ògo àti ìyìn. Gbogbo ògo yẹn ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti títóbi rẹ láàrin wa, fún farahàn rẹ láàrin wa, fún gbogbo iṣẹ́ àṣepégbà tí wọ́n ti ṣe láàrin wa. Nítorí pé ẹ̀rí ló kó wa kó bàbá, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Èyí tí mo tún ṣe kélé kan sí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀yà túbọ̀ mọ gba ògo ju bó ṣe gba ògo lọ, wá túbọ̀ gba gbogbo yìí bó ṣe gba gbogbo yìí, wá túbọ̀ jẹ́rìí agbára rẹ ju bó ṣe jẹ́rìí agbára rẹ, ìwà láàyè rẹ títóbi láti mọ̀ fi hàn ju bó ṣe fi hàn lọ, wá túbọ̀ dárí, wá túbọ̀ kọ́, wá túbọ̀ bọ́, wá túbọ̀ fọ̀rọ̀ ẹ̀ hàn wá bó ṣe fi hàn lọ, wá túbọ̀ mí sí wa ju bó ṣe mí sí wa lọ. Jẹ́ kí ìyìn ògo la kó túbọ̀ mọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ bàbá ní gbogbo ọ̀nà, láti mọ̀ gba gbogbo bó ṣe gba gbogbo ògo, wá túbọ̀ dábìrì ayọ̀ bó ṣe dábìrì ayọ̀ títí àyìnlówó bá láti mọ ìhìn láti mọ gborúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ayérayé o. Bàbá mi àtọlọ́run ológo dídán, fún mi nírànwọ́ rẹ, àtìlẹ́yìn tó tọ́ kí lérò ká gbogbo ayé fún ògo rẹ o, lọ́lá orúkọ rẹ. Ayé rẹ bàbá, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. A kí ọ wípé o ṣe nítorí pé wọ́n dára sọ́nà kò bá gba ọpẹ́ àti ìyìn.
Lẹ́ẹ̀kan sí i, àwọn òní àwáwí kan jù báyìí tá a fẹ́ ṣe ju pé ká sọ pé ògo ni forúkọ rẹ lọ. Bàbá mímọ́ ẹlẹ́dàá, gba ọpẹ́ àti ìyìn. Àkókò àárọ̀ létí ọjọ́ 2 tó parí oṣù, òun náà ni ọ̀la àtọ̀túnla. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun ni yó tẹ̀lé. Nínú ìyìn àwọn ọjọ́ márààrún, Olúwa gba gbogbo ògo. Ṣáájú ọ̀la, láti àkókò lọ, Olúwa bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo. Bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára rẹ̀. Bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo. Bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára rẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, nínú àwọn ìyìn ọjọ́ márààrún yìí, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹnì kọ̀ọ̀kan wa kárí ìyanu rẹ̀, kárí ìfọwọ́kàn rẹ̀, kí gbogbo ògo sì jẹ́ tirẹ̀, kí gbogbo ẹ̀ sì bẹ̀rẹ̀ sí rí ẹwà àtògo rẹ̀ nínú ayé wa. Ògo ni forúkọ rẹ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó fèdìdì di àdúrà náà. Láti àkókò yìí lọ, ìyanu àrà bẹ̀rẹ̀ nínú ayé wa. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní rere, èyí tí ó mú kí àní kó tó di ọ̀la táwọn onú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ, àní kí àìrí wa kó lè ga, kó lè da, kó lè búrẹ́kẹ́ láti àkókò lọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àti àwa tá a wà níbí, àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, àní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ èyí tí yóò mú kí ẹ̀rí rere wa kó ga, kó búrẹ́kẹ́ ṣáájú ká tó wọnú ìyìn, àní ìtí ó bẹ̀rẹ̀ ní ọ̀la, ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, láti àkókò ìṣẹ̀lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ẹnì kọ̀ọ̀kan wa báyìí. Oore ọ̀fẹ́ tí bàbá fìdí rẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni ajẹnugun pátápátá, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo f'Alókè.